Aláròye máa wí o.
A kò ní í yẹsẹ̀ lórí lílo òfin Sharia nípínlẹ̀ Ọ̀yọ́. Sheikh Daudu Imran Mọ́làásán, tó jẹ́ olórí ìjọ Jamaatu Tawunil Muslimin káàkiri àgbáyé, tó tún jẹ́ àáfàá nílẹ̀ Yorùbá, ti ránṣẹ́ ìkìlọ̀ sí gbogbo àwọn èèyàn àti ẹgbẹ́ tó lòdì sí ìdásílẹ̀ kóòtù Sharia nípínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá yòókù pé kí wọ́n wá gbọ́ tuntun o. Nínú ọ̀rọ̀ tó sọ nínú fọ́nrán tí wọ́n gbé síta ní Sheikh Mọ́làásán ti ní lára òfin ilẹ̀ Nàìjíríà ní Sharia wà gẹ́gẹ́ bíi ti ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti tàwọn alábàáláyé. Nítorí èyí ló ṣe ní àwọn kò ní faramọ́ báwọn kan ṣe lòdì sí òfin Sharia táwọn fẹ́ẹ́ fi lélẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Ó ní tẹ́ ẹ bá ta sí wa, a máa nà yín gidi gan. Ṣé a sọ pé a fẹ́ gbé Sharia lórí àwọn ẹ̀sìn tó kù ni? Ó tún sọ̀rọ̀ síwájú sí i pé kódà bí ilẹ̀ Yorùbá kò bá sí lábẹ́ Nàìjíríà mọ́, àwọn kò ní yéé béèrè fún Sharia, nítorí látìgbà tí ilẹ̀ Nàìjíríà ti bẹ̀rẹ̀ ní Sharia náà ti wà lára òfin ẹ̀. Ẹ má lọ rò pé a máa dákẹ́ o. Bẹ́ẹ̀ bá ṣe ń gbé e wá, bẹ́ẹ̀ lẹ́ ó máa bá àwa náà níbẹ̀. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Sharia yóò fẹsẹ̀ múlẹ̀ nílẹ̀ Yorùbá, nítorí ara òfin orílẹ̀-èdè yìí ní í ṣe, ara nǹkan tó sì dà wá pọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan náà lòfin yìí. Nígbà tó ń ké sáwọn mùsùlùmí ìpínlẹ̀ Ọ̀yọ́ láti máa palẹ̀ mọ́ kí wọ́n sì mú déètì tuntun tí wọn yóò ṣe ìfilọ́lẹ̀ kóòtù Sharia ọ̀hún, ó ní kí wọ́n sọ fún ọlọ́pàá kí wọ́n sì fi tó àwọn lọ́ọ̀yà létí láti kọ lẹ́tà tó bá yẹ káwọn wá wo ẹni tí yóò dí àwọn lọ́wọ́. Ká rántí pé ṣáájú àkókò yìí ni ìdásílẹ̀ kóòtù Sharia yìí ti dá fàǹfà sílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, nítorí báwọn kan ṣe ní ó lè ṣokùnfà ìpínyà láàrin àwọn ẹ̀yà Yorùbá. Inú oṣù kínní ọdún 2025 yìí làwọn ìgbìmọ̀ òfin Sharia orílẹ̀-èdè yìí ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ kéde pé àwọn yóò ṣe ìfilọ́lẹ̀ kóòtù Sharia nípínlẹ̀ náà, kó tó di pé wọ́n sún ọjọ́ náà síwájú nítorí rògbòdìyàn tó bá ọ̀rọ̀ ń wá. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé kò fi àtìlẹ́yìn tàbí ìlòdì hàn sí ìgbésẹ̀ yìí. Ohun tó sọ ni pé ọ̀nà láti rí i pé àwọn gbé òfin Nàìjíríà ró táwọn sì tẹ̀lé lòun yóò ṣe. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.